Ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin òjìká tí ò jẹ́ kẹ́wò gbọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tó ń jà rànràn ní ìgboro, pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wàsíù Àyìndé, òun ni mo torí ẹ̀ wá. Láti last week ni wọ́n ti attack mi káàkiri, kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀. Mi ò lè sùn, mi ò lè wo mọ́. Àwọn ọ̀nà nọ́mbà òun ni mo rí tí wọ́n fi ń pè mí. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì, wọ́n ti bà fóònù mi jẹ́. Mo wá ń fàsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wàsíù Àyìndé o. Ẹ̀mí mi ò safe o. Ìkọ́kọ̀ ò gbọ́dọ̀ sọmọ mi, ìkọ́kọ̀ ò gbọ́dọ̀ ṣèyàwó mi o. Kẹ́ ẹ gbà mí. Gbogbo ìlú, ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ, tó bá jẹ́ pé mo bá parọ́ mọ́, inú oṣù tá a wà yìí, ọláàánú àwẹ̀ tá a wà yìí, òun ni mo fi ṣe ẹ̀rí pé tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kọ́ lọ́wọ́ bá o. Àyàgálú tó sùn èmi pẹ̀lú ẹ̀pọ̀ kó dáa. Tó bá pé mo bá parọ́ mọ́ ni, gbogbo nǹkan tí mò ń sọ, mo mọ ohun tí mò ń sọ o. Mi ò parọ́ mọ́ ohun tó lóhun náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀ ìwọ̀n ò jẹ́ sinmi mọ́. Call oríṣiríṣi ni mò ń gbà. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì o. Ẹ má jẹ́ kọ́lọ́ gbogbo ọmọ Nàìjíríà, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má jẹ́ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o. Ẹ bí mo bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀, ẹni mi ò sọ̀rọ̀, mo tún sọ̀rọ̀ tán o, wọ́n ní kí n fò kí n nìṣó. Ẹ gbà mí kalẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó jẹ́ tí mo sọ tó ní kò rí bẹ́ẹ̀, tí ẹ̀yin kan tẹ̀ lọ tẹ̀ lọ, ẹ mọ̀rú ẹni tí Wàsíù Àyìndé yìí jẹ́, ẹ mọ̀rú ẹ̀dá tó jẹ́. Ṣùgbọ́n Nàìjíríà, ẹ máa yí òdodo ọ̀rọ̀ ẹ ní sọ, ó kù yín, ó kọ lọ́wọ́ bá gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀lé lẹ́yìn. Gbogbo nǹkan tó fojú mi rí láti yí ọdún tí mo ti dẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀ lójú ní ọmọ àrọ́mọdọ́mọ yín ló máa rí. Àdàbí tí mo bá ṣe kí ni, tí mo bá parọ́ mọ́ lókù. Ṣé ẹ torí pé mi ò lówó lọ́wọ́, ẹ torí pé mi ò léèyàn, ṣé kí n panu mọ́ ni? Èèyàn ṣe ohun tí ò dá fún mi láti ìgbà tí mo ti kúrò ní 2022. Wàhálà tó ṣẹlẹ̀, jẹ́jẹ́ mi ni mò ń lọ láti ìgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn, láti 2022, wọ́n ti lọ gbé Ayọ̀ Jamiu jáde ní London. Show 2 hours ló ṣe fún mi, láì gbé, láì fà, láì báyàwó Wàsíù Àyìndé sùn, láì jí lówó gbé. Bàbá dẹ̀ lọ sóde mu tó bá wù ló ń kó lé wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ló ń fún wa lọ́wọ́ oṣù, ó ń ṣe gbó ń ṣe àwo. Inú oṣù Ramadan la wà yìí. Ẹ bá bẹ̀rù Ọlọ́run Ọba, kí ìdájọ́ Ọlọ́run Ọba kó má sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Ẹ bá bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ torí music tẹ́ ń gbọ́, torí pé music yẹn ti ṣe kí ni, ó ti rúbọ yín lójú, oògùn ẹ ti mú yín. Ẹ rọ́dọ̀dọ̀ ọ̀rọ̀ ńlẹ̀ ẹ̀ sọ. Tí mo bá parọ́ mọ́, kẹ́lẹ́dẹ́ kó fìyà jẹ mí. Bàbá o. Àyàgálú tó da èmi pẹ̀lú ẹ̀pọ̀ rèé o. Igi ajé amúnijẹ́bi tẹ́nìkan ò lérí, amúnijẹun ẹni tó láhùn, òun rèé, òun ló pa èmi pẹ̀lú ẹ̀pọ̀. Tí mo bá parọ́ mọ́, kí àyàgálú yìí kó ṣèdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀. Eléyìí tó ń ṣe yẹn ò sọ̀rọ̀, damage control ló ń wá káàkiri. Òun gan ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́. Ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mo parọ́ mọ́ ẹni. Èyí tó ń ṣe yẹn kò ní mínì. Bọ́ síta, jẹ́ kó pè mí pẹ̀lú ẹ papọ̀. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ, tí n bá sọ lójú ẹ, kó lọ́mọ àlè tó tó mi láyé yóò sí. Kí ló dé tẹ́ ń gbé pa ẹ̀mí mi káàkiri? Gbogbo ọmọ Nàìjíríà, gbà mí, ẹ gbà mí, ẹ má jẹ́ kú o. Tí nǹkan kan bá ṣe mí, Wàsíù Àyìndé ní ká lọ mú o. Tí nǹkan kan bá ṣọmọ mi, Wàsíù Àyìndé ní ká lọ mú. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń dá mi lẹ́jọ́, ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé, ibẹ̀ ni mo wà o. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ pé mo lọ ẹ, kí ló dé tí mo tún padà wá? Mo lò 32 years. Ibi tí wọ́n kọrúkọ oníkálukú sí, iṣẹ́ tí wọ́n gbélé lórí, bí wọn ò bá gbọ́ ọwọ́ kúrò ńbẹ̀, béèyàn lọ ológun ọdún padà bọ̀ ni. Tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kọ lọ́wọ́ bá. Gbogbo ẹ̀yin adájọ́ ayé tẹ torí pé mi ò lówó, mi ò léèyàn, ẹ wá fẹ́ silent mi, ẹni gbẹ́nu dákẹ́, èmi ò ní dákẹ́. Tí mo bá kú, Wàsíù Àyìndé ló pa mí o. Bí nǹkan kan bá ṣọmọ mi, Wàsíù Àyìndé ló pa mí o. Gbogbo àgbáyé, ẹgbà mí, ẹgbà mí kalẹ̀, rà mí o. Ẹ má jẹ́ kú o. Blood sucker ni ọmọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀dẹ̀ mọ́rú èèyàn tó jẹ́, ṣùgbọ́n ẹ rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀.
Ẹ ní sọ gbogbo ẹ̀yin tẹ́ lọ́dọọdọ lọ́lẹ̀ tẹ́ sọ, ó kù yóò kọ́ náà bá ìdájọ́ Ọlọ́run ló máa rọ̀jò lẹ́yìn lórí àti àwọn ọmọ yín. Àdàbí tó bá gbọ́ ọ̀rọ̀ tí mo sọ, tó bá gbé mo parọ́ mọ́ lókù, ó kù mí ó kọ́ lọ́wọ́ bá. Kí ni mo ṣe? Jẹ́jẹ́ mi ni mò ń lọ, ẹ tún wọnú ilé mi wá, ẹ wá record lé mi, ilẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, mọ́tò ní mọ́tò tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá túnṣe lọ́dọ̀ àwọn mẹkáníìkì. Ẹ lọ ya fọ́tò ní mọ́tò ní mọ́tò, ẹ̀yẹ̀ mọ́lé mi, ẹni mọ́tò tó rà fún mi lélẹ́yìí, ilé tó kọ́ fún mi lélẹ́yìí, èmi ò kọ́lé kọ́ lẹ́yìn ìwàsó àyè.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwa Nigerians, kí lẹ rí sí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ? Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó sọ, èmi ò lè fi 100% kí n sọ wípé bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀ kò rí bẹ́ẹ̀, nítorí wípé èmi àti ìwọ a ò sí ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ òkèèrè tí ò bá lẹ́kan á dì kan. Ṣẹ́mọ̀ ní ẹ̀yin èèyàn, ẹlẹ́jọ́ tẹ́ ẹ̀dẹ̀ ń wò yìí kò ní rojọ́ mọ́ra ẹ̀ láíláí. Eléyìí tó dùn tó dùn tó dùn ibẹ̀ ló máa rò fún yín. Bẹ́ẹ̀ ni àbẹ́yìn lè rojọ́ mọ́ra yín, kò possible. Mi ò sọ wípé arákùnrin tó sọ̀rọ̀ yìí, ìyẹn onílù bàbá wa Wàsíù Àyìndé tẹ́lẹ̀ yìí, mi ò sọ pé rọ́ ló pa o, mi ò sọ pé tòótọ́ ló sọ o, nítorí pé mi ò sí ńbẹ̀. Bí ẹjọ́ yìí ṣe ń lọ lórí ayélujára tó jẹ́ wípé òǹkálukú kàn ń dájọ́ lọ́tùn lósì. Nǹkan tó kàn tiẹ̀ máa ń sún mi ni wípé ẹjọ́ tó bá ti dé orí ayélujára báyìí, wọ́n máa bà ayé ẹjọ́ yẹn jẹ́ ni. Àtàwọn tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ rárá. Ẹ wo fídíò tí arákùnrin kọ́kọ́ ṣe, Àyànkúnlé onílù K1 The Ultimate tẹ́lẹ̀. Ẹ wo fídíò tó kọ́kọ́ ṣe, ṣé mọ̀ pé fídíò ilé ẹlẹ́ẹ̀kejì ni o, ẹlẹ́ẹ̀kejì ni fídíò eléyìí tó pariwo síta yìí o. Tẹ́ ẹ bá lọ wo fídíò alákọ̀ọ́kọ́ yẹn, ẹ máa rí oríṣiríṣi comment, ẹ máa rí oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Kíní yẹn ti kọ́mọ̀ lára àwa Yorùbá jù. Ẹ ti máa ń dájọ́ tó jẹ́ wípé ẹ mọ bí ẹjọ́ yẹn bó ṣe bẹ̀rẹ̀, ẹ ò sí ń bẹ̀. Ṣe ríru ẹjọ́ báyìí téyàn ò bá ti sí ń bẹ̀, ẹ wàá kàn rọra wà láàrin méjì, nítorí wípé o ò sí ń bẹ̀. Àwọn tó dẹ̀ wà lórí Facebook tó bá ń dá ẹjọ́ yẹn, wọ́n máa ṣe bí ẹni wí, wọ́n máa dá ẹjọ́ yẹn bí ẹni wípé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ wọ́n wà ń bẹ̀. Ẹ jẹ́ máa bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Tí bàbá wa K1 The Ultimate tán bá fẹ́ ṣe dáadáa, nítorí wípé wọ́n ní oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rù. Mi ò sọ pé ẹni tó fi tó sọ ẹ, mi sọ pé arákùnrin Àyànkúnlé, mi sọ pé ó parọ́ mọ́ wọn o, mi sọ pé ó sọ tòótọ́ o, ṣùgbọ́n mi pé olórúkọ làwọn, gbajúgbajà làwọn, àwọn èèyàn mọ̀ wọ́n. Kán má fi ẹrẹ̀ yí orúkọ wọn, kán má bàa fi ẹrẹ̀ yí orúkọ wọn. Tó bá jẹ́ pé mi làwọn ni, màá jáde níta gbangba, màá ní kán pe arákùnrin yẹn wá, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìkó wá sọ. Ó lè ṣe interview fún náà láti fi wé orúkọ yín mọ́ bàbá wa K1 The Ultimate, nítorí wípé ibi tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dájọ́ yẹn, ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, no, ẹ kàn ń guess ni, torí wípé ìwọ ò sí ńbẹ̀, èmi ò sí ńbẹ̀. Tí wọ́n bá fẹ́ rí ìdí ẹjọ́ yìí dáadáa, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí onílù bàbá wa Wàsíù Àyìndé tó ń bá wọn lùlù tẹ́lẹ̀, ìyẹn ṣé Àyànkúnlé náà porúkọ lórúkọ máa yẹn ni, tá a wo fídíò ẹ̀ tán sìn. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu arákùnrin yìí wípé kí wọ́n pe bàbá wa Àyìndé Wàsíù àti òun kán jọ ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ fún wọn, so that wọ́n ní tójú bá kanjú òun ò ní yẹ. Tí bàbá wa Wàsíù Àyìndé tó bá jókòó, tí onílù wọn tó ń bá wọn tó ń lùlù fún wọn tẹ́lẹ̀ náà tó fi ẹ̀sùn kàn wọ́n tó jókòó, kán wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, nítorí wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ lórí ayélujára yìí, àwa tá ń dá sí i, ìwọ tó ń dá sí i, èmi àti ìwọ ò sí ń bẹ̀. A lè fi 100% sọ wípé arákùnrin tó ń sọ̀rọ̀ irọ́ ló ń pa, ọ̀ ń sọ tòótọ́. A dẹ̀ lè sọ wípé bàbá wa Àyìndé Wàsíù náà, àwọn náà wẹ̀ mọ́.
Ṣé ẹ ti understand? Ẹ jẹ́ ká wà láàrin méjì, ẹ má dájọ́, nítorí wípé Elédùmarè nìkan ló mọ òótọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí, ẹ bá wa pín sí ìgboro ayé. Ṣé ẹ mọ̀ pé arákùnrin ti kọ́kọ́ ṣe fídíò kan, ó ti kọ́kọ́ ṣe síta, ìmíì ló tún ṣe yìí o, ó pariwo síta báyìí o, fẹ̀yìn ayé o. Ẹ a fẹ́ rí comment yín lábẹ́ fídíò yìí, ẹ bá wa share káàkiri. Ẹ ṣé gan-an.